Onírúurú lóore, ọ̀nà ìgbàsẹ́ni lóore pẹ̀ka. Aṣíwájú Alárògùn, Ààrẹ Kẹ́hìndé Oṣù Ọ̀ọ́lálé, ọba àfẹ̀dẹ̀yangàn, oore àtọkànwá oore ni. Oore wọn ní í ṣe mo ṣe oore náà ni. Ọ̀kan tún lóore ṣe kárí mi, oore tọ́wọ́ ọ̀tún ṣe títòsí kò mọ̀ ńkọ́, ṣe bí oore kan náà nìyẹn. Ẹ wo àwọn wọ̀nyí lèmi mọ̀ ní olóore tó ń ṣoore fẹ́ni gbogbo. Bódùmarè bá bùkún ọ, ọ̀rẹ́ mi, ó dára kí o jẹ́ olóore àtọkànṣe. Àwọn oore tí a kò retí dúpẹ́ lọ́wọ́ ẹni tí a ṣe é fún rárá. Àwọn oore tí a ṣe láì fún ẹni tí a ṣe é fún lára. Mélòó nínú wa ló lè ṣerú oore eléyìí? Ẹ jẹ́ á bira wa. Bẹ́ẹ̀ èyí sì lóore tódùmarè yọ́nú sí jùlọ. Ẹlẹ́dàá ẹni tá a ṣe lóore nìkan ló máa súre, torí pé ẹni tí a ṣe lóore kò mọ̀ wá débi mo ní ń wá dúpẹ́ oore àná ni. Ẹ kọ́gbọ́n nínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn wa gbogbo, ẹ̀yin náà ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò dìgbà tẹ́ ẹ bá lọ sáyélujára nítorí ṣe kárí mi. Olódùmarè ọba ńlá, ọba re, ọba mi àtàtà ń bẹ lórí ìtẹ́ o, níbi tí ó ti san kó wá lẹ́san ohun gbogbo tí a gbélé ayé wa ṣe.
Ẹ darapọ̀ mọ́ wa ní Afèdèyangàn TV, ẹ subscribe láti tún lè máa jaládùn irúfẹ́ àwọn ọ̀rọ̀ Yorùbá àtàtà báyìí. Ẹ mọ̀ pé tiwa lè dà tàṣà Yorùbá kò sì gbọ́dọ̀ kú. Kíkú tí ò ní kú, ó dọwọ́ èmi, ó dọwọ́ ìwọ. Tèmi bá ń gbé lárugẹ, ìwọ náà máa gbé lárugẹ. Àǹfààní wà láti pín fọ́nrán yìí káàkiri fún àwọn olólùgbọ́ tẹ̀yìn náà, kán lè gbọ́, kán lè wò ó, kán tó lè mọ̀ wípé èdè Yorùbá akọ̀tún ní o, kò ní kú lọ́jọ́ ayé tiwa. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń subscribe sí Afèdèyangàn TV.